Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà rẹ, ìbà o, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà rẹ o, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù àwa júbà, ẹ̀mí mímọ́ ò á júbà rẹ. Jésù á júbà rẹ, ẹ̀mí mímọ́ ò àwa júbà rẹ o. Jésù á júbà rẹ, ọ̀gá ògo àwa júbà rẹ. Jésù àwa júbà, olórí ayé o, àwa júbà rẹ. Jésù á júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù á júbà rẹ. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mọ́, ẹ gba ọpẹ́ wa. Lónìí a kí yín, a yìn yín, a gbé yín ga, torí pé ẹ̀yin ni Olúwa. A fi gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá fún yín. Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o ọmọ. Ọlọ́run gba ọpẹ́, gba ìyìn, gba ògo. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 15 oṣù kọkànlá. Ọlọ́run ògo ni fún yín o. Ọlọ́run tó ní gbogbo ọjọ́, gbogbo ìgbà, gbogbo àkókò, gbogbo ọdún, ògbógbó tìrìgbò, adá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ẹ̀ṣẹ̀ adágbà padà sọ́dọ̀ yín. Olúwa tẹ́wọ́ gbà, ògo ní forúkọ yín. Títí ayé la ó mọ yìnyín tá a mọ dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa ní orúkọ Olúwa, kí wa pé a kú ojúmọ́ tòní o. Àlàáfíà Ọlọ́run, ire Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ yóò máa bá yín gbé, yóò sì máa pọ̀ sí fún yín níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Sáàmù orí 77 ẹsẹ̀ kìíní sí kejì. Ìyẹn ni Psalm 67 verse 1 and 2. Èyí tí ó kà báyìí pé kí Ọlọ́run kí ó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára, kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ̀ ní ayé àti ìgbàlà ìlera rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Ó tún tún kà, kí Ọlọ́run kí ó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára, kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ̀ ní ayé àti ìlera rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Ó ti dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, òun náà ni àdúrà fún àánú. Àdúrà fún àánú. Níbí báyìí ni a ti ń bá wa sọ̀rọ̀ nípa àánú. Ó jẹ́ gbólóhùn yìí jẹ́ gbólóhùn àdúrà àti tí àánú Ọlọ́run tó dúró lé lórí àti tó kó sínú. Ó ní kí Ọlọ́run kó ṣàánú fún wa, nínú àánú rẹ̀ kó bùsí fún wa, kó sí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Kí wá ni yóò mú, kí ni yóò wá mú jáde tí nǹkan yẹn tó bá ṣàánú fún wa, tí nǹkan yẹn tó ṣe? Ó ní ọ̀nà rẹ̀, kí ọ̀nà rẹ̀ kó lè di mímọ̀ ní ayé. Àwọn tí ò mọ̀ wọn ò lè mọ̀ ní ara wa. Ó ní àti ìgbàlà rẹ̀, agbára tí fi gbanilà, kó lè di mímọ̀ fún gbogbo orílẹ̀-èdè. Ó ti dára fún yín dádì àti mọ́mì. Ẹ jẹ́ ká sáré wò ó kí a lè yànnàná rẹ̀ kó sì lè yé wa. Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpè sí àdúrà fún àánú. Ìpè sí àdúrà fún àánú. Abala ìkejì ní ìfarahàn àwọn ìbùkún Ọlọ́run nípasẹ̀ àánú. Abala ìkẹta ni ìyọrísí ìfarahàn àánú Ọlọ́run nínú ayé Kìrìsìtẹ́nì. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìpè àdúrà fún àánú. Ẹ gbọ́, ó ní kí Ọlọ́run kí ó ṣàánú fún wa.
Daddy àti mummy, ó ṣe pàtàkì fún wa bí a ti gbàgbọ́ láti máa béèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run kò mọ níbì kan. Àánú la rí gbà tá a fi gbàgbọ́, ṣùgbọ́n àánú yẹn tún gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Kì í ṣe bí ìgbàlà nìkan ló mọ. Ojúlówó àánú gangan, ibi tó ti bẹ̀rẹ̀, ìsun rẹ̀, ìbẹ̀rẹ̀ rẹ̀, starting point ẹ̀ ní ìgbàlà ni. Ọlọ́run tó mú wa mọ̀, tó mú wa gbàgbọ́, àánú ló ṣe fún wa. Ṣùgbọ́n àánú yẹn gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Nítorí náà, bí a ti gbàgbọ́, a tún gbọ́dọ̀ máa béèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run tayọ òye ẹ̀dá. Àánú Ọlọ́run kò ṣeé ṣe àlàyé, kò ṣeé fẹnu ṣàlàyé. Ó sì máa ń ṣe àánú. Nígbà tí a ti lè di ẹni ìgbàlà tọ́lọ́run ti gbà wá, a ti ní àǹfààní láti béèrè fún àánú rẹ̀. Nítorí náà, mo wí fún gbogbo àtèmi àti ẹ̀yin tó ń gbọ́rọ̀ yìí wípé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Mo tún tún wípé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Mo tún tún wípé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ó bọ́ sí abala kejì. Ní abala àkọ́kọ́ yẹn, ẹ jẹ́ ká máa béèrè fún àánú ní tẹ́mi Ọlọ́run fẹ́ kó yé wa. Àánú Ọlọ́run ó pọ̀ o, kò sì mọ níbì kan o, ó wà lọ títí. Èèyàn ò lè wí pé ibi tó ń gbàdúrà dé òun ti ráàánú tó rárá o. Èèyàn gbọ́dọ̀ máa béèrè sí i. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìfarahàn àwọn ìbùkún Ọlọ́run nípasẹ̀ àánú. Nígbà tí Ọlọ́run bá ṣàánú fún yàn, téèyàn bá gbàdúrà fún àánú, tọ́lọ́run bá ṣe, kí ni àánú Ọlọ́run, bó ló ṣe máa farahàn, kí ló kó sínú? Gẹ́gẹ́ bó ti sọ fún wa, téèyàn bá rí ojúlówó àánú tí ń pè láàánú Ọlọ́run gbà, yóò ronú pìwàdà, yóò gba Jésù. Kì í kàn ṣe pé èèyàn lówó sá. Àánú Ọlọ́run ó ju pé kéèyàn kàn lówó kó kàn máa kọ́lé kiri lọ. Àánú Ọlọ́run bẹ̀rẹ̀ wípé kéèyàn ó di ẹni ìgbàlà, ìgbàlà, kéèyàn ó gbàlà, ìgbàlà kíkún, ìgbàlà pípé. Ó tún ń tẹ̀síwájú. Téèyàn bá rí àánú gbà, yóò tún ní, yóò rí ìsọdi mímọ́. Iṣẹ́ oore ọ̀fẹ́ kejì yóò gbà. Téèyàn bá rí àánú gbà, nínú ìfarahàn àánú lẹ́kùnrẹ́rẹ́, èyí ó rí ìfagbára wọ̀ láti ọ̀run, ìbátísì ẹ̀mí mímọ́. Téèyàn bá rí àánú gbà, ìtọ́ni ẹ̀mí nínú àwọn tá àánú tó kó sínú. Téèyàn bá rí àánú gbà, àwọn èso ẹ̀mí ó farahàn. Téèyàn bá rí àánú gbà, àwọn ẹ̀bùn ẹ̀mí ó farahàn. Téèyàn bá rí àánú gbà, agbára tí wo ni sàn yóò farahàn nínú ayé èèyàn. Téèyàn bá rí àánú gbà, ìtúsílẹ̀, ìgbéga, ìbùkún yóò farahàn nínú ayé èèyàn. Daddy àti mummy, ń ló fi sọ wípé kí ó ní kí Ọlọ́run kó ṣàánú fún wa, ó ní kí ó bùsí fún wa. Yẹn ni pé nínú àánú Ọlọ́run ló ti máa ń bùsí fún yàn. Ìbùkún Ọlọ́run ó bẹ̀rẹ̀ láti bí ìgbàlà nípa tẹ̀mí, ó wà ní tó dórí ìtara. Ó ní kí ó sì mú kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Kó mú nígbà tí ẹ mọ̀ téèyàn bá rí àánú Ọlọ́run gbà, ògo Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́, ìwọ Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́, ọlá Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́, lẹ́mìí àti lára yóò yọ lára èèyàn. Mú èèyàn ò lè fi mímọ́ Ọlọ́run hàn, ìwọ Ọlọ́run hàn, ìṣe Ọlọ́run hàn. Bẹ́ẹ̀ náà ni ẹwà àti ògo àti ọlá Ọlọ́run yóò yọ nínú ayé èèyàn, nínú ẹbí èèyàn. Ìlera pípé, àlàáfíà pípé yóò yọ. Kí wọ́n á ní yóò yọrí sí? Èyí ni mo mú ní abala ìkẹta. Ó ní ìyọrísí ìfarahàn àánú Ọlọ́run nínú ayé Kìrìsìtẹ́nì. Nígbà tí a bá ń rí tí ìgbàlà, ìsọdi mímọ́, ìwà mímọ́, ìgbé ayé mímọ́, agbára Ọlọ́run, èso ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí, ìtọ́ni ẹ̀mí, ìbùkún Ọlọ́run nínú ayé ọkọ, nínú ayé aya, nínú ìdílé wa, nínú ayé ọmọkùnrin, ọmọbìnrin tọ́lọ́run fún wa, tí gbogbo ìbùkún, ìgbéga, àánú tó farahàn, ní tí ó yọrí sí ni wípé, ẹ gbọ́, ó ní kí ọ̀nà rẹ kó lè di mímọ̀ ní ayé. Yóò mú kí àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn ẹlẹ́sìn ó mọ̀ wípé yes, ọ̀nà lẹni ìwà. Ayé yóò mú káyé wo fi Ọlọ́run hàn fún wọn, yóò mú káyé wo wàásù Ọlọ́run fún wọn, yóò mú káyé wo jẹ́rìí Ọlọ́run fún wọn. Ìpè, ìpè, ìpè àdúrà fún àánú ni mo ń sọ pàtàkì ẹ̀ fún wa. Mo sì ti sọ nípa ìpè sí àánú, ìfarahàn àánú yẹn mo ti sọ. Bó bá wá farahàn, kí ni yóò yọrí sí? Ẹ mọ̀, nígbà ìgbésí ayé èèyàn, ìwàsí èèyàn, ìṣe èèyàn, ìgbé ayé èèyàn, ẹ̀mí ìdílé èèyàn yóò wàásù yàtọ̀ sí ntẹ́nu ń sọ. Ìgbé ayé èèyàn á máa wàásù. Nígbà táànú bá ṣiṣẹ́, táànú bá farahàn, á mú kí àwọn èèyàn mọ Olúwa nínú ayé wa, láti inú ayé wa. Yóò mú wọn mọ òtítọ́, yóò mú wọn rí wípé òtítọ́ ni Jésù, yóò mú wọn gba Jésù kedere. Ó ní kí ọ̀nà rẹ kó lè di mímọ̀ ní ayé àti ìgbàlà ìlera rẹ ní gbogbo orílẹ̀-èdè.
Ìyẹn ni pé láti inú ayé wa wọ́n rí ọlá Ọlọ́run. Wọ́n pé ah, lóòótọ́ Ọlọ́run làwọn èèyàn yìí ṣe. Kìí kàn ṣe pé èèyàn lówó kan lásán, ṣùgbọ́n wọ́n rí wípé eléyìí nítumọ̀ ìgbé ayé mímọ́ àwọn ẹni Ọlọ́run yìí. Nítorí náà ó ṣe pàtàkì láti máa béèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ yóò mú káwọn èèyàn ó mọ ètò Ọlọ́run wípé ètò tọ́lọ́run ní fún yàn lóòótọ́ ni ètò Ọlọ́run fún gbàlà. Yóò mú káwọn èèyàn ó rí agbára Ọlọ́run tí gbanilà láti pàṣẹ inú ayé wa. Ó ti dára fún yín. Mo fẹ́ kẹ́ ẹ béèrè fún àánú Ọlọ́run lónìí pé Olúwa, ó gẹ́gẹ́ bí a ti ṣe sọ ní àbá ní gbólóhùn àkọ́kọ́ ní ẹsẹ̀ yẹn, ó ní kí Ọlọ́run kó ṣàánú fún wa. Màá fẹ́ kí olúkúlùkù yín kó sọ nígbà méje. Ó yá o, kí Ọlọ́run kó ṣàánú fún wa, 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 kí Ọlọ́run kó ṣàánú fún wa. Àmín nígbà méje náà. Àmín, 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 àmín lórúkọ Jésù. Mo gbólóhùn kejì ni wípé kí ó bùsì fún wa. Ẹ pé kí ó bùsì fún wa, ẹ tó wí lẹ́ẹ̀méje náà. Kí Olúwa kí ó bùsì fún wa, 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 kí Olúwa kí ó bùsì fún wa nípasẹ̀ àánú rẹ̀. Àmín nígbà méje. Àmín, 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 àmín lórúkọ Jésù. Iye kẹta, gbólóhùn kẹta tẹ́ ẹ máa wí ni wípé kí ó ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Ẹ wí, Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Olúwa ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Kí àwọn gèfèrí lè wá sí títàn ìmọ́lẹ̀ rẹ̀ nínú ayé wa. Kí àwọn èèyàn gèfèrí kó lè wá sí ìfarahàn ọlá rẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín nígbà méje. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ gbọ́ o, bí a ti gbà á gbólóhùn mẹ́ta lénìí lórúkọ Jésù ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí farahàn. Àánú Ọlọ́run káyé wa kó gbà lórúkọ Jésù, kí ayé wa kó gbà, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí farahàn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.